Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mò ń sọ fún yín sìn pé ẹ jọ títorí Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ẹ warn wọn o, torí tí a bá jáde pẹ̀lú wọn, tí èèyàn kan bá ń pè wá pé àgbà máa ń gbà, ẹ̀yin àgbà máa ń gbà ní kíní kan máa ṣe kíní kan ni, ó lè máa work bẹ́ẹ̀ mọ́ this time around o. Ẹ jẹ́ warn wọn o. Ẹni bá fẹ́ wọlé sí Naija, kó wọlé sí Naija. Ẹni tó bá ní nǹkan tó bá fẹ́ ṣe, kó lọ ṣe. Láti ìgbà tẹ́lẹ̀ ti wọlé ọ̀nà sí Naija, tẹ́ gbọ́ nǹkan tó ń ṣe. Nǹkan ọ̀rọ̀ tí bá wá ń sọ wípé anything tí èèyàn bá fẹ́ ṣe o, èèyàn gbọ́dọ̀ gba àṣẹ látọ̀dọ̀ ìjọba. Anything tí èèyàn bá fẹ́ ṣe o, èèyàn gbọ́dọ̀ gba àṣẹ látọ̀dọ̀ àwọn ọba. Tẹ́ ààrẹ ń sọ ní ìgbà yẹn wípé táwọn bá fẹ́ lọ jà kan o, ìbá àwọn ọba ìlú, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí, wọ́n gbọ́dọ̀ fáwọn ní ọ̀dà, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí nǹkan táwọn fẹ́ lọ ṣe. Chairman local government, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí nǹkan táwọn bá fẹ́ ṣe. Governor ìlú, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí nǹkan táwọn wá ṣe. Ó ní wọ́n wá dé sìn, ìwọ tó ń bú ibà gbà yẹn, tó ń pe ibà ní, tó ń pe ibà ní ọ̀lẹ, tó ní wò ní ìdí ọ̀dà kan látọ̀dọ̀ ẹnìkan. Ó ní wọ́n dé sìn tó lọ́ bá wọn ọba yẹn, àwọn ọba tí ààrẹ sọ nígbà yẹn wípé èèyàn ò lè jáde lọ síbì kan kó lọ fẹ́ òun fẹ́ lọ máa jà níbì kan láì jẹ́ wípé àwọn ọba ìlú wọ́n bá mọ̀ sí. Òun ni wọ́n dé sìn tó ń sọ́ngbà yẹn, tẹ́ ń pe ọba, tẹ́ ń pe ibà ní ọ̀lẹ. Òun ni wọ́n dé sìn tó wọ́n lọ́ bá gbogbo àwọn ọba yẹn. Àwọn ọba yẹn ni wọ́n lọ́ bá kankan nísìn tó lọ́ bá wọn sìn pé ẹ kàn gbé South West, kàn gbé South West security fún ẹ. Àwọn yẹn ló lọ́ bá wọn nísìn yìí o. Ṣáwọn yẹn gàn ni? Ṣé o rò pọ́ gọ̀ bí tiẹ̀ ni? Ṣé o rò pé orí wọn pé bí tiẹ̀ ni? Àbúrò káwọn èèyàn mọ nǹkan tó ń lọ. Àwọn yẹn mọ nǹkan tó ń lọ náà. Wọ́n mọ ẹni tó ń defend ilẹ̀ Yorùbá. Wọ́n mọ ẹni tó ń jánu. Wọ́n mọ ẹni tó ń fẹnu sọ̀rọ̀ nǹkan tágbára ẹ̀ ò ká. Wọ́n mọ̀ tó máa dálẹ̀, tó máa sá lọ. Wọ́n mọ̀ ẹni tó máa sọ̀rọ̀ tó máa ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ ẹni tí ò ní sọ wípé tí nǹkan tí ò ní lè ṣe, tí ò ní sọ pé òun máa ṣe. Ibà òun ní ẹ̀fà sọ fún yín pé nǹkan báyìí làwọn máa ṣe tán bá lè ṣe. Wọ́n dẹ̀ tún sọ fún yín, wọ́n tún pòwe fún yín wípé afọ́jú tó mú òkò lọ́wọ́, tó lóun fẹ́, tó lóun apá, afọ́jú tó lóun pé òun fẹ́ sọ̀kò. Ìbá tó pòwe fún yín pé afọ́jú tó sọ pé òun fẹ́ sọ̀kò, tí òkò yẹn, ẹ mọ̀ pé ó fọ́ lójú, ó dẹ̀ lóun fẹ́ sọ̀kò, tí òkò yẹn tí ò bá sí ní ọwọ́ ẹ̀, ajẹ́pọ̀ wà nítòsí ẹ̀ nìyẹn. Nǹkan tó ń sọ fún yín ni pé àwọn táwọn sọ pé àwọn fẹ́ ṣe nǹkan, àwọn ti mọ ọ̀nà táwọn fẹ́ gbé.
Fídíò tí ẹ wò tán yẹn, mo fẹ́ mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Tá a bá wá gbọ́ tán, kẹ́ ẹ wá jẹ́ kí n mọ èrò àti òye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ jẹ́ á jọ gbọ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan tí mò ń gbọ́ tó ń lọ ní ayélujára. Orúkọ mi ni Chief Dauda Àsìkòláyé, tí mo jẹ́ báàrẹ̀ jíròrò Ààrẹ Ọ̀nà Kakanfò ti ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún ilẹ̀ Yorùbá, tí mo dẹ̀ jẹ́ Administrative Secretary, Oòduà People's Congress. Mo ń gbọ́ àwọn rògbòdìyàn kan tí ó ń lọ ní orí ayélujára, tí àwọn èèyàn ń sọ̀rọ̀, tí wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí àwọn ọmọ ìyá wa tí wọ́n pa ní Òkè Ọdẹ àti àwọn tí wọ́n pa ní Kwara State ní àpapọ̀ àti nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi fún wa ní ìkìlọ̀, gbogbo àwa tí a wà ní orí ayélujára. Ní òtítọ́ àti òdodo, kò sí ẹni tí wọ́n máa pa ìran ẹ̀ tí ara ò ní ta. Ara ta gbogbo wa, ara dẹ̀ ta ọ̀gá wa Ìbà Gani Adams púpọ̀. Ṣùgbọ́n nǹkan tí àwọn èèyàn ń sọ ní orí social media, àwọn ọlọ̀tẹ̀, ìyẹn ni mo fẹ́ clarify ní èní lórí ọ̀rọ̀ yìí. Ipa tí Ìbà Gani Adams ń kó lórí ilẹ̀ Yorùbá kò kí ń ṣe kékeré rárá, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa àti bí ẹ̀yin náà ṣe ń rí, àyàfi tí a bá fẹ́ ṣe ọ̀tẹ̀ lókù. Àmọ́ mo ti sọ láìmọye ìgbà, Ìbà fúnra rárá wọn ti sọ láìmọye ìgbà, gbogbo wa náà dẹ̀ mọ̀, kò sí ẹni tí ò mọ̀ nínú gbogbo wa wípé ní ayé àtijọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò, Kábíyèsí Aláàfin ló máa ń ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn náà máa sọ pé, "Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yá, jáde báyìí, lọ síbi báyìí, lọ ṣe nǹkan báyìí." Àmọ́ láyé tí a wà lóde òní, tí àwa náà mọ̀ wípé àti ọba àti ìjòyè àti Ààrẹ Ọ̀nà Kakanfò àti gbogbo wa, A ti wà ní abẹ́ ìjọba. Ìgbà tí kò sí ìjọba, tí àwọn military ò tí dé, ọ̀tọ̀. Nísìnyí tí a ti ní constituted authority, kò ń ṣe nǹkan tó easy fún Ìbà àbí ẹnì kankan lákùn ti jáde síta láti máa sọ wípé òun lọ síbì kan, òun lọ kógun ja ibì kan, tí onítọ̀hún ò bá fẹ́ kan àbùkù, because gbogbo àwọn nǹkan yìí, Ìbà ti ṣàlàyé fún yín náà wípé nígbà tí àwọn ò tí ì gbọ́n, àwọn ti ṣe oríṣiríṣi, OPC ti ṣe oríṣiríṣi, àti jáde, àti jà, àti ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi láìmọye tí gbogbo wa náà dẹ̀ mọ̀. Àmọ́ nígbà tí a ti rí wípé bí àwọn nǹkan yìí ṣe ń lọ, tí a bá fẹ́ jà ní ọ̀nà tí ó tọ́, torí ẹ̀ ní Ìbà jẹ́ ẹnìkan tó jẹ́ pé Ọlọ́run fún wọn ní òye gan, Ọlọ́run dẹ̀ fún wọn ní ẹ̀bùn tó pọ̀ tí gbogbo wa náà dẹ̀ mọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ò dẹ̀ ń ṣe ẹni tó máa ń take law into his hand. Wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n máa ń fi òye gbé nǹkan. Ọ̀nà tí èèyàn ń gbà ń jà tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, nígbà tó ti jẹ́ wípé ọba fún alára wọn tó bá fẹ́ ṣe anything, wọ́n máa make sure wípé àwọn consult ìjọba. Reason nìyẹn tí ààrẹ fi wò wípé now, níbi tí ọ̀rọ̀ dé, àwọn ò lè máa wò kí ìlú kó máa rí báyìí, kí àwọn èèyàn máa pa ọmọ ìyá wọn. Ìyẹn ni ààrẹ fi sọ wípé ó náà fi kọ lẹ́tà sí àwọn gómìnà ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà tí gbogbo wa dẹ̀ mọ̀, tí ààrẹ dẹ̀ lọ sí orí ayélujára tí wọ́n sọ, tó dẹ̀ wà nínú àwọn dailies wa, both print and visual, gbogbo ẹ̀ tí wọ́n dẹ̀ ṣe ń bẹ̀, tí gbogbo wa rí, tí a rí ń bẹ̀, tí everybody rí. Ẹ get me sìn, and electronics. So nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé nǹkan tí ààrẹ ń ṣe, ààrẹ mọ nǹkan tí wọ́n ṣe o. Ààrẹ dẹ̀ ń jà fún ilẹ̀ Yorùbá. Ààrẹ ò dẹ̀ fẹ́ ìṣòro kankan fún àwọn ọmọ ẹgbẹ́ wọn. Wọn ò dẹ̀ fẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ àbí kí anybody ńlẹ̀ Yorùbá kó fi ẹ̀mí ara wọn tàfàlà. Ìdí nìyẹn tí ààrẹ fi kọ lẹ́tà sí gbogbo àwọn governors sí wípé ẹ wá, bí nǹkan ṣe ń lọ, èmi ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, mo ṣe tán. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé mo ní ọmọ ogun, akíkanjú èèyàn dẹ̀ ni mí. Èmi dẹ̀ rí Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n fi mí jẹ ní ìlú mi dẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í pa àwọn ènìyàn. Then ẹ̀yin governors, àwọn fẹ́ kí ẹ jẹ́ kí àwọn jọ fọwọ́sowọ́pọ̀. Ààrẹ ò sọ pé àwọn fẹ́ dáṣẹ́ ìṣe. Ààrẹ ò dẹ̀ béèrè owó lọ́wọ́ anybody. For clarity sake, ààrẹ ò béèrè owó lọ́wọ́ anybody. Point blank, meeting tí a lọ ṣe, táwọn èèyàn, tí àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n ń gbé káàkiri pé ààrẹ béèrè owó, meeting tá a lọ ṣe ní Ifẹ̀ tí bàbá wa Ọ̀jájá, kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n pè ní Ilé Ifẹ̀ tí a lọ ṣe, clip yẹn wà ńlẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀, wọ́n máa wá ọ̀nà láti fi bà orúkọ Ìbà jẹ́. Wọ́n dẹ̀ ń gbẹ́ grave ara wọn ni tí wọ́n ò mọ̀. So ààrẹ dẹ̀ sọ wípé now, ẹ jẹ́ ká jọ collaborate, ká jọ ṣe iṣẹ́, ẹ jẹ́ ká jọ pawọ́ papọ̀, ká jọ ṣe iṣẹ́ yìí, káwọn jáde láti defend ilẹ̀ Yorùbá, káwọn defend àwọn ọmọ ìran àwọn. Ààrẹ ti sọ times without number. Ààrẹ kọ lẹ́tà sáwọn governors yìí ní last year January. Wọ́n kọ lẹ́tà sí wọn gbogbo ẹ̀ náà. Ààrẹ ò dẹ̀ tún dúró lórí pé wọ́n kọ lẹ́tà, wọ́n tún send ẹ̀ sí public domain kí everybody kó rí, kí wọ́n mọ̀ pé nǹkan báyìí, ìgbésẹ̀ báyìí ni àwọn gbé. Lẹ́yìn ìgbà tí wọ́n dúró títí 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 tí wọ́n ò rí reply àwọn gómìnà yìí, ààrẹ tún kọ reminder letter again sí wọn wípé okay o, ẹ̀yin governors, mo tún ní kí n rán yín létí lẹ́tà tí mo kọ sí yín o. Ẹ gbé yẹ̀ wò, ẹ pè mí, kájọ jókòó, kádìjọ sọ̀rọ̀ wípé mo ti ní apart from OPC. Ààrẹ dẹ̀ sọ wípé báwọn ṣe wà yìí, àwọn ò operate pẹ̀lú OPC nìkan, wípé báwọn ṣe wà yìí sìn, lẹ́yìn kété tí wọ́n fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ààrẹ sọ wípé ah, iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, OPC nìkan, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, OPC nìkan ò lè dá ṣe iṣẹ́ yẹn. Ààrẹ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ jagunjagun ní ilẹ̀ Yorùbá tí wọ́n ní ẹgbẹ́, wọ́n pe gbogbo wọn, àwọn hunters, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn vigilante groups, gbogbo ẹ̀ wọ́n pè wọ́n wípé kí wọ́n wá, àwọn consac, everybody ni wọ́n pè. Wọ́n pè wọ́n, gbogbo wọn form ẹgbẹ́ yẹn tó yẹ pé ẹgbẹ́ yẹn, group tó wá papọ̀ tó ń jẹ́ SSSG is about 14 groups, 14 different groups ni wọ́n kóra wọn jọ. Àwọn ọlọ́dẹ, everybody, wọ́n kóra wọn jọ tí wọ́n sọ pé okay, kí wọ́n wà lábẹ́ Ìbà Gani Adams, so that fún ààbò ilẹ̀ Yorùbá náà ni wọ́n dá sílẹ̀ fún, wípé tí anything bá ṣẹlẹ̀ ní anywhere ńkọ́, wọ́n á jọ fọwọ́sowọ́pọ̀, àgbájọwọ́ òun la fi ń sọ̀yà. Òun ni wọ́n torí ẹ̀ dára sílẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn, tí wọ́n dẹ̀ ti lọ ṣe meeting, wọ́n dẹ̀ ń gbé meeting káàkiri gbogbo South West states. Wọ́n ṣe lọ́ṣùn, wọ́n ṣe lọ́yọ̀ọ́, wọ́n ṣe lógùn, wọ́n ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. So bí nǹkan bá ṣe rí òun nìyẹn ṣe ń ṣe, bí àsìkò yìí ṣe rí òun nìyẹn. Ẹ̀yin tí ẹ máa ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́ wé Ààrẹ Ọ̀nà Kakanfò tìsín, operation wọn ó yàtọ̀. Ìgbà tí ò sí ìjọba, tó jẹ́ pé ọba ló ń control ìlú, ìgbà yẹn ni ọba máa dédé give Instruction fún Ààrẹ Ọ̀nà Kakanfò wípé ó yẹ jáde, ó yá jáde lọ síbi báyìí, lọ ṣe nǹkan báyìí. But ìsìn ìjọba ti wà, even ọba fún ara wọn wà lábẹ́ ìjọba ni, abẹ́ òfin ni wọ́n wà. Ìyẹn làárẹ̀ fi kọ lẹ́tà sí gbogbo àwọn governors yẹn. Wọ́n dẹ̀ ṣàlàyé, wọ́n dẹ̀ lọ bá gbogbo àwọn lọ́balọ́ba ní kọ̀ọ̀kan, àwọn lọ́balọ́ba lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Wọ́n lọ bá wọn láti sọ fún wọn pé mo ti kọ lẹ́tà báyìí báyìí o, anytime tó bá ti yá o, kó pè mí o, a máa collaborate pẹ̀lú government o, àmọ́ bí a ṣe lè ṣe nǹkan yìí o. Even apart from that, àwọn nǹkan míì tí Yorùbá, ààrẹ ti sọ láìmọye ìgbà, àwọn nǹkan míì tí Yorùbá fi máa ń jagun apart from physical tí wọ́n fi ń jagun nílẹ̀ Yorùbá, all these things, ọpẹ́lọpẹ́ àwọn ètò tí ààrẹ ń ṣe ní abẹ́lẹ̀ wọn ni ò jẹ́ kíkiní èkó ti ju báyìí lọ. So gbogbo àwọn ètò yẹn, gbogbo ẹ̀ náà ni ààrẹ ń ṣiṣẹ́ lé lórí, tó jẹ́ wípé láti lè jẹ́ kí gbogbo ẹ̀ kó túbà kó túṣẹ. Ṣùgbọ́n omi tí nǹkan tí omi tó bá ti pọ̀ ju nǹkan tí èèyàn fẹ́ fi ro ti ju èlùbọ́ lọ, ẹ̀yin náà mọ̀ bó ṣe máa rí. So àwọn ọlọ̀tẹ̀ yìí, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan. So bí wọ́n ṣe pọ̀ tó tí wọ́n ṣe gbogbo ẹ̀tọ́ náà, bẹ́ẹ̀ náà ni Ìbà náà ń gbìyànjú, tí wọ́n ń gbìyànjú nǹkan tí wọ́n lè ṣe. Àmọ́ ẹ̀yin Yorùbá kan wà tó jẹ́ pé ẹ appreciate Ìbà, tí a dẹ̀ appreciate ẹ̀yin náà, but àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ òótọ́, ẹ understand, but wọ́n kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n fẹ́ dojú ọlá bolẹ̀ tí ò dẹ̀ lè ṣeé ṣe. Wọ́n fẹ́ máa ṣe nǹkan láti fi máa bọ orúkọ Ìbà Gani Adams jẹ́ ni, kò dẹ̀ lè work. Àwọn náà dẹ̀ mọ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe yẹn, oko parun ni wọ́n ń lọ. So mo wá rí oríṣiríṣi nǹkan tí àwọn èèyàn ń sọ káàkiri lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, táwọn èèyàn ń sọ̀rọ̀ káàkiri, tó ń sọ oríṣiríṣi káàkiri. Ẹ dẹ̀ rí interview tí Ibà ṣe. Ṣé ẹ̀yin ò ẹ sí ní social media ni, àbí ẹ rí nǹkan tó ń lọ nílùú ni? Pẹ̀lú gbogbo nǹkan tí Ìbà Gani Adams ṣe, wọ́n ṣe interview kan. Níbi interview tí wọ́n ti sọ̀rọ̀ nípa nígbà tí crisis, tí èdè àìyedè wà láàrin Aláàfin, kábíyèsí wa Aláàfin Ọ̀yọ́ àti kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n ti dá sí i láti pẹ̀tù sí aáwọ̀ tó wà ní àárín wọn. Wọ́n tún bi wọ́n léèrè àwọn ìbéèrè kan tí àlàyé tí ààrẹ náà ṣàlàyé fún àwọn èèyàn nígbà yẹn wípé ẹ fi mí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ gbéṣẹ́ fún mi, ẹ fẹ́ kí àwọn èèyàn kó máa pè mí ní ọ̀lẹ. Èèyàn ò lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò possible kéèyàn kan lè dé jáde síta kó sọ pé òun fẹ́ lọ kógun lọ síbì kan, kó fẹ́ lọ máa jà níbẹ̀, láì jẹ́ wípé constituted authority ó mọ̀ nípa ẹ̀. So these things, ààrẹ ti ṣàlàyé ẹ̀ láìmọye ìgbà fún yín, but ẹ̀yin kan ṣàwà tó jẹ́ wípé wọ́n rán yín níṣẹ́ láti lè sọ wípé kẹ́ ẹ máa frustrate Ibà so that kí Ibà lè gbé ìgbésẹ̀ tí ò ní dá débi tó máa sọ wípé Ibà pààyàn àbí wọ́n take law into his hand. Ààrẹ ti sọ kínní yìí severally, wọ́n ti explain kínní yìí fún wa, but you people keep on repeating it. You keep on calling, blackmailing this man, calling this man different types of names. Ṣé ìlú Ìkọlẹ̀ wà nígbà tí wàhálà wà ní Mile 12 ni? Ìlú Ìkọlẹ̀ wà ní? Ṣé gbogbo yín ò gbọ́ story tó lọ ní Mile 12 ni nígbà tí wàhálà wà ní Mile 12? Kì í ṣe ààrẹ ni wọ́n pè ní, kì í ṣe ba ló yanjú ẹ̀ ni? Ìlú Ìkọlẹ̀ wà nígbà tí wàhálà ṣẹlẹ̀ ní Ìdí Àràbà ni? Ààrẹ kọ́ ni ó lọ síbẹ̀ ni tí wọ́n lọ yanjú ẹ̀ ni? Ìlú Ìkọlẹ̀ wà nígbà tí wàhálà wà ní Ṣàgámù ni? Ààrẹ kọ́ ni wọ́n pè ní? Ṣé wọn ò lọ síbẹ̀ ni? Ṣebí ìlú Ìkọlẹ̀ wà nígbà tí Bàdó wà ní Ìkòròdú àtàwọn agbègbè kan ni? Àbí ẹ wo program TVC program tó tún jẹ́ program president wa, President Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ṣe program television station wọn, program tó máa ń ṣe ń bẹ̀ tá à ń pè ní Journalist Hangout, tí wọ́n ṣe, tí Comrade Babájídé Òtítọ́jù tí wọ́n anchor? Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ni. Gbogbo tí mo sọ fún yín, ọ̀rọ̀ last week ni o. Comrade Babátúndé Babájídé Òtítọ́jù, wọ́n sọ níbẹ̀ wípé nígbà tí wàhálà wà ní Ìkòròdú, nígbà tí ayé Bàdó tó wà, wípé àwọn pe Ibà, Ibà wá sórí station àwọn TVC, àwọn dẹ̀ explain fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀, ẹ bá wá solution sí. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ Ibà dẹ̀ pé nígbà tí Ibà máa operate, tó máa ṣiṣẹ́ yẹn, kí ló jẹ́ kó wà successful? Òun náà ni wípé gẹ́gẹ́ bí ẹni tó kàwé, tó dẹ̀ mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. So lẹ́yìn ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n pè wọ́n ní TVC station, governor, commissioner of police Ega of Lagos State nígbà yẹn, ó pe Ibà, ó dẹ̀ ṣàlàyé fún Ibà pé wàhálà yìí ti ṣẹlẹ̀, àwọn ti ṣe o, àwọn ti gbìyànjú o, agbára àwọn ò ká o, Ibà ẹ̀ wá help wa. Wọ́n máa ń pe olórí ogun pé kó wá jagun ni. Olórí ogun ò kí ń torí gbogbo anyhow. Olórí ogun ò kí ń jà fún nǹkan tí wọ́n bá pè sí. Ìbà Gani Adams ò lè yẹ fà ṣerú ẹ̀. So gbà tí governor pè wọ́n, tí CP pè wọ́n, tó sọ fún wọn pé nǹkan báyìí, àwọn fẹ́ kán ràn wọ́n lọ́wọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní Ibà pé àwọn coordinators tó wà ń bẹ̀.
Wọ́n dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ bá everybody ṣe meeting. Lẹ́yìn ìyẹn, nǹkan tó yẹ kí wọ́n ṣe tí wọ́n máa ń ṣe nílẹ̀ Yorùbá kó tó di wípé èèyàn lọ sójú ogun. Ẹ̀yin ọmọ, ẹ̀yin èèyàn, ẹ̀ mọ nǹkan kan tó ń lọ ṣá, ẹ̀ mọ nǹkan kan, ẹ̀ mọ, ẹ̀ lọ wo history Yorùbá. Kí èèyàn tó lọ, kí Yorùbá tó lọ sójú ogun, ogun tí Yorùbá máa jà fún ọjọ́ 3, Yorùbá máa ń fi ọdún 3, wọ́n máa fi ń pèlò ẹ̀. So kó tó di pé wọ́n lọ sójú ogun, gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti kọ́kọ́ ṣe gẹ́gẹ́ bí ètò ilẹ̀ Yorùbá. Mi ò ní sọ fún yín jù bẹ́ẹ̀ yẹn lọ, ọlọ́gbọ́n ló máa yé. Ètò ilẹ̀ Yorùbá tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti ṣe síwájú. Gbà tí wọ́n ṣe síwájú, lẹ́yìn ìgbà yẹn ni Ìbá jáde, ni Ìbá rán àwọn ọmọ wọn kí wọ́n jáde. Wọ́n dẹ̀ lọ síbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n débẹ̀, ni wọ́n dẹ̀ make sure pé láàrin ọ̀sẹ̀ kan tá a ṣiṣẹ́ yẹn ní Ìkòròdú, gbogbo nǹkan tó ń jẹ́ Bàdó ó wọlẹ̀ títí dè ní ẹ gbọ́dọ̀ nǹkan tó ń jẹ́ Bàdó mọ́. Ṣé tójú ẹ̀yin ọlọ̀tẹ̀, tójú yín bá fọ́, ṣé tí yín di ni? Bẹ́ẹ̀ tá mọ̀ kí gbogbo ilé náà lẹ mọ̀, ṣùgbọ́n ẹ ṣáà ń wá ìṣubú Ìbà Gani Adams ni. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń wá ìṣubú Ìbà Gani Adams, Gani Adams wọ́n máa tẹ̀yìn mọ́lẹ̀ jàyè ni. Èmi ò mọ oníṣìí tó fi jẹ́ pé ẹ̀yin èèyàn ẹ̀ kì í fẹ́ appreciate èèyàn tó bá ń ṣe dáadáa fún yín. Irọ́ lẹ máa ń like, irọ́ ẹnu lásán òun lẹ máa ń like. Àwọn tó máa ń janu tó ní nǹkan kan tó fẹ́ ṣe, tí wọ́n ní anything tó fẹ́ ṣe, tó máa ń janu, tó dẹ̀ ní nǹkan kan tó dẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ ọ̀tọ̀, ìwà tó wà nínú wọn ọ̀tọ̀. Ẹni tó ti hùwà tó ti dáàbò bo ilẹ̀ Yorùbá ní gbogbo Èkó yìí àti gbogbo South West states, OPC ni ó ń dáàbò bo ilẹ̀ Yorùbá láì béèrè owó lọ́wọ́ anybody. Láti ilẹ̀ tí wọ́n ti dá OPC sílẹ̀, owó wo ni OPC gbà lọ́wọ́ yín níwọ̀n tí wọ́n ń dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá? Nígbà tí àwọn tí wọ́n àwọn ìjọ tí wọ́n ń kó epo, tí wọ́n ń fa epo, tí wọ́n ń da wàhálà lẹ̀ ní area Ọ̀jọ́ axis lọ́hùn, ṣebí commander army division tó wà ní Ọ̀jọ́, ṣebóun ló pe Ibà tó sọ fún wọn wípé, "Ibà o, ẹ wá help wa fún nǹkan báyìí o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́, problem báyìí báyìí la ní o, àti gbìyànjú agbára wọ̀ ká o." Ṣèbẹ́ rí fídíò ẹ̀, ṣèbẹ́ rí interview tí bá ṣe, ṣèbẹ́ rí fídíò ẹ̀, ṣèbẹ́ rí picture ẹ̀, ṣèbẹ́ rí gbogbo ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n pe Ibà, ṣèbẹ́sẹ̀kẹsẹ̀ ní Ibà dìde sí ọ̀rọ̀ yẹn, tó dẹ̀ flush gbogbo bẹ̀ yẹn, tó dẹ̀ wọnú, tó dẹ̀ rán àwọn ọmọ wọn lé sínú bẹ̀, tó dẹ̀ gbogbo bẹ̀, tí wọ́n dẹ̀ arrest gbogbo àwọn people yẹn, tó lé gbogbo àwọn ìjọ yẹn dànù. Ṣe gbúrò wọn bẹ̀ mọ́ ni? Ẹ gbúrò wọn bẹ̀ mọ́? Typical àwọn examples wà, àwọn antecedents wà fún Ibà tí wọ́n ti ṣe. Èló lọ́gbà lọ́wọ́, èló ni bá gbà lọ́wọ́ ní ọwọ́ commander yẹn, ẹni tó head battalion tó wà ní Ọ̀jọ́ nígbà yẹn tó wá bá wọn? Èló náà gbà lọ́wọ́ wọn? Ibà òun ṣe lébi, Ibà ò kì í ṣe lébi. Ọlọ́run tó dá Ibà Gani Adams, Ibà Gani Adams, Ọlọ́run tó dá wọn, ó ti fi tó máa jẹ nílé ayé wọn tó máa fi kú, Ọlọ́run ó ti fi lé wọn lọ́wọ́. Wọn ọ̀dẹ́ ṣe olójú kòkòrò. Ibà ò kì í ṣe olójú kòkòrò. Nǹkan tí ò bá tọ́ sí wọn, wọn kì í ta sí. So níbo lẹ ti rí pé mo wá, mo wá, mo wá, tẹ bá pariwo nǹkan tẹ́ lè ṣe, ẹ máa dánnu pé ẹ fẹ́ ṣe, ẹ wá máa tán láti máa condemn ẹnìkan, ẹ fẹ́ fi ẹnìkan ṣe àtẹ̀gùn. Kò possible, kì í ṣe olúbalẹ̀ máa fi ṣàtẹ̀gùn. Ọjọ́ àbókí Ibà ti pẹ́ ń sábó. Gàmbàrí Ibà ó jẹ púpọ̀ lóbì kó tó di pé yín ẹ̀ pọ́n. Orí tó dẹ̀ fi ṣèwé ó sì wà ń bẹ̀ gidigbi báyìí ni orí tí Ibà Gani Adams fi ṣèwé ló dúró. Kí ló dé tẹ láìkọ̀tẹ̀? Kí ló dé tẹ láìkí wàhálà? Tẹ bá máa sọ̀rọ̀, ẹ bá máa fi Ibà Gani Adams, ẹ máa fi Ibà Gani Adams máa compare Sunday Igboho láti bo síbo. Igi mú jìnnà sórí, sọ́mọ̀ jìnnà sílẹ̀. Gbogbo àwọn gullible followers sí Sunday tó bá máa sọ̀rọ̀, tó bá máa sọ pé ẹ Sunday Igboho ni sẹ́fíọ̀ wa, òun ni kinní kan nílé, òun ló ń jà fún wa. Kí ló ìjà wo gangan? Mo ń béè lọ́wọ́ wọn. Tí n bá béè lọ́wọ́ wọn ní social media ni àbí nígbà míì tá a bá jọ ríra wa, nígbà míì tá a bá jọ sọ̀rọ̀ pé kí ni ìjà wo gangan ni Sunday jà gangan? Ẹ sọ fún mi, ẹ jẹ́ kí n gbọ́. Kí ìjà wo ló jà? Tó bá máa sọ̀rọ̀, ọ lọ sí Gàngàn. Kí ló lọ ṣe ní Gàngàn? Ó kọ́ àwọn èèyàn lọ sí Gàngàn. Ó dé Gàngàn, ó lọ warn Sẹ́ríkí Fúlàní pé ẹ kó kúrò níbẹ̀, kó kúrò ní àbá yẹn for within before 7 days. Sẹ́ríkí Fúlàní dẹ̀ kẹrù ẹ̀, ó dẹ̀ kúrò ńbẹ̀. Ìyẹn níjà lójú yín? Ẹ ṣe gọ̀ báyìí ná. Ẹ̀yin òpònú yìí, ẹ ṣe gọ̀ báyìí ná, torí tí yín ò tiẹ̀ pé rárá, tó jẹ́ wípé ẹ kò máa sọ̀rọ̀ bíi pé bóyá ẹ̀ ń bá ọ̀dẹ̀ sọ̀rọ̀. Ìjà nìyẹn o. Ok, káwá kàkún ìjà gbókè, ó lọ bẹ o, ó lọ jà o. Kí ni aftermath ẹ̀? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Lẹ́yìn tó lọ síbẹ̀ tán, Tí Sẹ́ríkì Fúlàní kúrò, kí ló padà ṣẹlẹ̀? Ẹ mọ iye gbà, ẹ mọ bí wọ́n ṣe ṣe ní, ẹ mọ iye àwọn èèyàn tó ń pa ní gàngàn. Ẹ wọ́n máa jólé ọba lẹ́yìn tí Sunday máa lọ bẹ̀ mà ní. Wọ́n máa jólé kábíyèsí, wọ́n máa pa àwọn èèyàn rẹpẹtẹ. Oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ níbẹ̀. Ẹni tó wá ń dabẹ̀ rú gangan gangan gangan, tó jẹ́ pé òun gangan ló ń dabẹ̀ rú gangan, tó jẹ́ the most notorious terrorist tó wà níbẹ̀, the most notorious terrorist leader tó wà níbẹ̀, ta ló lọ mú tó ń pè ní Wákìlì? Ta ló lọ mú? Kì í ṣe ba ló order àwọn member ẹ̀ pé kan lọ mú. Ẹ̀yin òpònú rádaràda yìí, èèyàn dá wàhálà lẹ̀, ó sá lọ. Problem tó dá sílẹ̀, ó boomerang. Lẹ́yìn tó boomerang, Ìbà Gani Adams ló tún lọ mú ẹni tó jẹ́ ìṣòro gangan tó wà níbẹ̀. Táwọn Sunday àtàwọn kankan sọ nígbà kan wípé ẹ ẹ oyin ni o, olóyin oyin ló máa ń lò, kìnìún kan ló máa ń lò, ìgbà kan ló máa ń lò, ó máa ń tàyàn ni o, ó máa ń ṣe gbọ́, máa ń ṣàwo. Bóyá ṣe bẹ́ẹ̀ yẹn tó, Ìbà ló ṣẹ̀ṣẹ̀ order àwọn ọmọ wọn wípé Wákìlì yẹn gangan gangan tó ń dá wàhálà yẹn sílẹ̀ gangan gangan, ẹ lọ mú wá fún mi. Lóòyẹ̀ dẹ̀ ní kẹ́ mú. Ààrẹ dẹ̀ fún wọn ní gbèdéke ọjọ́ 3 wípé ẹ gbọ́dọ̀ mú bọ̀bọ̀. Wọ́n dẹ̀ ṣe nǹkan tó yẹ kán ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn pípọ̀ yẹn dẹ̀ wọlé lọ́jọ́ tó yẹ kán wọlé. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé èèyàn ò déédéé ń gbọ́ ogun kó rìn dé bẹ́ sógun. Tó bá fẹ́ ja ogun, ó ní àwọn nǹkan tó máa kọ́kọ́ ṣe síwájú. Gẹ́gẹ́ mo yẹ sọ fún yín, nǹkan tó yẹ kán ṣe so that wàá lọ láyọ̀, wàá dẹ̀bọ̀ láyọ̀, kò ní sí wàhálà kankan. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n lọ síbẹ̀, wọ́n arrest bọ̀bọ̀ yẹn, wọ́n arrest ẹ̀, ó sì wà, ó yìí wà ní custody dọ̀la. Lẹ́yìn ìgbà tó wà níbẹ̀ tí wọ́n lọ síbẹ̀, tí wọ́n mú wọn, tí wàhálà yẹn ṣẹlẹ̀ nígbà yẹn, tí wọ́n arrest àwọn member OPC, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin kan èèyàn lọ̀tẹ̀ lẹ́ ń pariwo wípé nígbà tí ibà mú ẹni tó jẹ́ notorious leader wọn, tí ibà mú, kí ni reason tí ibà fi lọ fà fọlọ́pàá? Kí ló ní reason tí ibà ò fi pa? Ẹ sọ fún Sunday nígbà tó lọ kìlọ̀ fún Ṣeríkì Fúlàní nígbà yẹn pé kí ló dé tí nígbà tí Ṣeríkì Fúlàní, tí Sunday rí Ṣeríkì Fúlàní, kí ló dé Sunday ò pa Ṣeríkì Fúlàní? Ẹ sọ yẹn fún wọn. Ṣùgbọ́n ẹ ṣáà ń wá ọ̀nà tẹ́ fi máa rán máa yìí lẹ́wọ̀n. Ó dẹ̀ gbọ́n jù yín lọ, ìbá gbọ́n jù yín lọ, ìbá gbọ́n nínú, ìbá gbọ́n ta. Gbogbo ètò yín, kẹ́ ẹ tó rò ó, ìbá ti mọ̀. Kẹ́ ẹ tó execute plan yín, ìbá ti mọ̀. So wọ́n arrest àwọn member wa with the help of the governor of Oyo State àti àwọn kọ̀ọ̀kan làwọn ọmọ member wa yẹn fi jáde kúrò mbẹ̀. Ẹni tẹ́ ẹ̀ hype gẹ́gẹ́ bí alágbára, ó lọ bìkan, ó lọ give warning, ó give warning, wọ́n kúrò, àwọn èèyàn bẹ̀rẹ̀ wàhálà. Lẹ́yìn ìgbà yẹn, problem gangan tó wá wà ń bẹ̀, ìbá gangan ló parí iṣẹ́ yẹn. Ẹ sọ ó, ẹ ní sọ̀rọ̀ nípa yìí o. Ẹ̀yin ọlọ́tẹ̀ játijàti, ọ̀tẹ̀ yẹn náà ló máa tẹ̀yìn mọ́lẹ̀. Ẹ sọ ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń sọ, oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́ ń sọ káàkiri. Tó bá máa grant interview, ẹ máa sọ oríṣiríṣi. Ẹ̀yin fẹ́ ṣiṣẹ́, ẹ ready láti ṣiṣẹ́, ẹ ready láti secure ilẹ̀ Yorùbá. Kí ni criteria wo náà fẹ́ fi gbéṣẹ́ Yorùbá fún ẹ? Náà fẹ́ fi gbé South West, náà fẹ́ fi gbé South West security fún ẹ? Criteria wo? Iba Gani Adams has all it takes. Iba Gani Adams, he has all it takes to curb the menace of these terrorists. He has it. And he has the antecedent. Agbára wà, ọmọ ogun wà, ọgbọ́n wà, òye wà, structure wà, ọgbọ́n inú wà, everything ló pé sí Ìbà Gani Adams lára. Ẹgbọ́n kan tí báwọn Babájídé Òtítọ́jú yẹn sọ wípé àà, nígbà tá a níyàn tó lè ràn wá lọ́wọ́, tẹ́ ẹ̀ pé sí nǹkan ogun jà yín, ẹ lọ lórí ogun, ẹ pé kó wá jà, ẹ wá expect pé kó kàn déédéé jáde síta kó sọ pé òun fẹ́ lọ máa jà. Ẹ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bẹ́ẹ̀ la rí ẹnìkan náà tó kọ oríṣiríṣi kan ní àná tó kọ ọkọ̀ tó bá wà dẹ̀ máa sọ̀rọ̀, ẹ máa sọ pé ẹ béèrè owó, ẹ béèrè owó, ẹ gbowó, ẹ gbowó. Ẹ̀yin gangan lẹ́ ń gbowó. Ẹni tó ń sọ wípé òun ò béèrè owó, òun ò béèrè owó, òun gangan ló ń gbowó. Ṣe bá àmọye àwọn tó ti fraud ní diaspora, àmọye àwọn tó ti gbowó lọ́wọ́ wọn káàkiri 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 ní diaspora. Èní ní 10 nísìn, October 10.
Wọn náà fẹ́ ṣe program kan lẹ́kọ̀ọ́. Ẹ tó lóun ò béèrè owó nìyẹn o. Common conference àbí rally ló fẹ́ ṣe ní Èkó, lọ́ti ń béèrè owó. Ẹ lọ sanwó sínú àpapọ̀ Ìfẹ́lódùn, ẹ sanwó tí àwọn èèyàn fi máa tán fi máa gbéra láti Kwara, owó tó máa fi máa gbéra láti Kogi, owó tó máa fi gbéra láti Èkìtì, ìgbà òun kankan bẹ́yẹn. Ẹ sanwó. Ẹ ṣe mọ̀ pé wọ́n máa gba mọ́tò, wọ́n máa ṣùgbọ́n máa ṣàwo. Gbogbo yẹn wà ń bẹ́. Gbogbo audio clips yẹn, gbogbo ẹ̀ wà lọ́wọ́ wa o. Account Ìfẹ́lódùn yín tẹni kọ́ máa sanwó sí wípé ẹ fẹ́ wá ṣe ìpàdé lẹ́kọ̀ọ́ bí. Tó bá dẹ̀ máa sọ̀rọ̀ wá ní ẹ wọ́n fẹ́ lọ sí kí àwọn èèyàn ẹ tó fẹ́ wá ṣèpàdé tó ń béèrè owó kó máa sanwó sínú account Ìfẹ́lódùn. Tó bá fẹ́ lọ jagun, kò ní béèrè owó àbí? Ẹ̀yin ò pọ̀ nínú àdáradà yìí. Ẹ lọ béèrè ta ni, níbo ni. Ẹ lọ mú voice note ibi tí bá ti ń béèrè owó lọ́wọ́ anybody, ẹ lọ mú jáde kẹ́ jẹ́ ká gbọ́. Àwa tá à ń ṣe program almost three times in a week, a máa ṣe pàdé, a máa ṣe meeting, a máa ṣe meeting ní NCC, a máa ṣe program oríṣiríṣi láàrin ara wa. Tá a bá ṣe nǹkan kan rárá rárá ní oṣù kan, a máa ṣe méjì. Apart from the meeting tá a máa ṣe, a máa ṣe program méjì. Bá ṣe bá yín sọ̀rọ̀ sí, tó bá di ọjọ́ Tuesday tó ń bọ̀, a máa wà ní Lẹ́kì, ní Ìbẹ̀jù fún ẹgbẹ́ festival. Ọwọ́ ta láti béèrè owó? Ọwọ́ ta láti béèrè owó? SSSG meeting, South West Security Stakeholders meeting tí ibà ṣe ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun State, lọ́yọ́ State, ní Lagos State, káàkiri gbogbo state tí wọ́n ṣe, ọwọ́ ta náà ti béèrè owó? Ibà funded everything with his personal money. Ẹrù kékeré lẹ pé ní. Ibà funded it with his personal money. Ibà ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody. Ṣé rò pé bá wà nù elébi ni? So wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ tún ti bẹ̀rẹ̀ o. Ìyẹn ni mo ṣe fẹ́ wọ̀ nìyẹn. Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti ń bàbọ̀ nìyẹn o. Mo dẹ̀ ń sọ eléyìí fún gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Mò ń sọ fún yín sìn pé ẹ jọ títorí Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ẹ wọ́ọ̀nù wọn o. Torí tí a bá jáde pẹ̀lú wọn, téèyàn kan bá ń pè wá pé àgbà máa ń gbà, ẹ̀yin àgbà máa ń gbà ní kíní kan máa ṣe kíní kan ni, ó lè máa work bẹ́ẹ̀ mọ́ this time around o. Ẹ jẹ́ wọ́ọ̀nù wọn o. Ẹni bá fẹ́ wọlé sí Naija, kó wọlé sí Naija. Ẹni tó bá ní nǹkan tó bá fẹ́ ṣe, kó lọ ṣe. Láti ìgbà tẹ́lẹ̀ ti wọlé ọ̀nà sí Naija, tẹ́ gbọ́ nǹkan tó ń ṣe. Nǹkan ọ̀rọ̀ tí bá wá ń sọ wípé anything téèyàn bá fẹ́ ṣe o, èèyàn gbọ́dọ̀ gba àṣẹ látọ̀dọ̀ ìjọba. Anything téèyàn bá fẹ́ ṣe o, èèyàn gbọ́dọ̀ gba àṣẹ látọ̀dọ̀ àwọn ọba. Tẹ́ ààrẹ ń sọ ní ìgbà yẹn wípé táwọn bá fẹ́ lọ jà kan o, ìbá àwọn ọba ìlú wọ́n gbọ́dọ̀ mọ̀ sí, wọ́n gbọ́dọ̀ fáwọn ní ọ̀dà, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí nǹkan táwọn fẹ́ lọ ṣe. Chairman local government, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí nǹkan táwọn bá fẹ́ ṣe. Governor ìlú, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí nǹkan táwọn wá ṣe. Ó ní ìwọ wá dé sìn, ìwọ tó ń bú ibà gbà yẹn, tó ń pe ibà ní, tó ń pe ibà ní ọ̀lẹ, tó ní wò ní ìdí ọ̀dà kan látọ̀dọ̀ ẹnìkan. Ó ní ìwọ dé sìn tó lọ́ bá àwọn ọba yẹn, àwọn ọba tí ààrẹ sọ nígbà yẹn wípé èèyàn ò lè jáde lọ síbì kan kó lọ fẹ́ òun fẹ́ lọ máa jà níbì kan láì jẹ́ wípé àwọn ọba ìlú wọ́n bá mọ̀ sí. Òun ni wọ́n dé sìn tó ń sọ́ngbà yẹn, tẹ́ ń pe ọba, tẹ́ ń pe ibà ní ọ̀lẹ. Òun ni wọ́n dé sìn tó wọ́n lọ́ bá gbogbo àwọn ọba yẹn. Àwọn ọba yẹn ni wọ́n lọ́ bá kankan nísìn tó lọ́ bá wọn sìn pé yẹn kán gbé South West, kán gbé South West security fún ẹ. Àwọn yẹn ló lọ́ bá wọn nísìn yìí o. Ṣáwọn yẹn gàn ni? Ṣé o rò pọ́ gọ̀ bí tiẹ̀ ni? Ṣé o rò pé orí wọn pé bí tiẹ̀ ni? Àbúrò káwọn yẹn ò mọ nǹkan tó ń lọ. Àwọn yẹn mọ nǹkan tó ń lọ náà. Wọ́n mọ ẹni tó ń defend ilẹ̀ Yorùbá. Wọ́n mọ ẹni tó ń jánu. Wọ́n mọ ẹni tó ń fẹnu sọ̀rọ̀ nǹkan tágbára ẹ̀ ò ká. Wọ́n mọ̀ tó máa dálẹ̀, tó máa sá lọ. Wọ́n mọ̀ ẹni tó máa sọ̀rọ̀ tó máa ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ ẹni tí ò ní sọ wípé tí nǹkan tí ò ní lè ṣe, tí ò ní sọ pé òun máa ṣe. Ibà òun ní ẹ̀fà sọ fún yín pé nǹkan báyìí làwọn máa ṣe tán bá lè ṣe. Wọ́n dẹ̀ tún sọ fún yín, wọ́n tún pòwe fún yín wípé afọ́jú tó mú òkò lọ́wọ́, tó lóun fẹ́, tó lóun apá afọ́jú tó lóun pé òun fẹ́ sọ̀kò. Ìbá tó pòwe fún yín pé afọ́jú tó sọ pé òun fẹ́ sọ̀kò, tí òkò yẹn, ẹ mọ̀ pé ó fọ́ lójú, ó dẹ̀ lóun fẹ́ sọ̀kò, tí òkò yẹn tí ò bá sí ní ọwọ́ ẹ̀, ajẹ́pọ̀ wà nítòsí ẹ̀ nìyẹn. Nǹkan tó ń sọ fún yín ni pé àwọn táwọn sọ pé àwọn fẹ́ ṣe nǹkan, Àwọn ti mọ ọ̀nà táwọn fẹ́ gbé nǹkan yẹn gbà, àwọn dẹ̀ ti prepare fún. Nǹkan tí bá ń sọ fún yín nìyẹn. But ẹ̀yin o, ẹ̀yin àwọn tó mọ̀ mọ́ o, a dẹ̀ appreciate ẹ̀yin tẹ́ mọ̀ Ibà, ẹ̀yin tẹ́ appreciate Ibà, tẹ́ ń pè wọ́n, tẹ́ ń appreciate wọn, àdúpẹ́ lọ́wọ́ yín. But àwọn torí àwọn ọlọ̀tẹ̀ àwọn ni mo ṣe ń sọ̀rọ̀ tí mo sọ yìí. Then ká wá padà sórí ọ̀rọ̀ Kwara State, torí mi ìfẹ́ gbà yín lásìkò lórí ọ̀rọ̀ ti Kwara State kan tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ. Ṣé yìí mọ̀ wípé kọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀ láti bíi 2 months ago, nígbà tí wàhálà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ ní Baba Ńlá, òní Ibà ti ń gbégbèsè láti wá sí Baba Ńlá, tí wọ́n dẹ̀ ti ṣe meeting pẹ̀lú ẹni tó jẹ́ local government chairman Ìfẹ́lódùn local government nígbà yẹn tó ń pè ní Honourable Fẹ́mi. Honourable Fẹ́mi, èmi sọ ilé ayélujára ni mo ti ń sọ yìí. Ẹ̀yin tẹ́ bá mọ Honourable Fẹ́mi tó jẹ́ chairman Ìfẹ́lódùn local government ní Kwara State, ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé àwọn àti Ìbà Gani Adams tó jọ sọ̀rọ̀. Ìbá ti bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí chairman local government, nǹkan báyìí báyìí tó ń lọ níbi báyìí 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 báyìí, àwọn fẹ́ wá síbẹ̀ because wọn ò lè dédé wá síbẹ̀. Tí bá bá débẹ̀ ń sìn, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn sọ wípé Ìbá wá síbẹ̀ pé wọ́n wá jà, wọ́n wá pa Fúlàní, wọ́n wá bá Fúlàní jà. Ìbá dẹ̀ gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kán ṣe wípé a fẹ́ wá sí Kwara State o. Nǹkan tá a wá fẹ́, strategy tó bá wá fẹ́ lò ní wípé a fẹ́ wá ṣe NCC meeting níbẹ̀, ká gbé ìpàdé wá síbẹ̀. Tá a bá gbé ìpàdé wá síbẹ̀, tá a bá wá ṣe meeting ní ibẹ̀, ìyá kọ́ jẹ́ ẹ̀rù fún wọn. Àwọn á lè fi yẹn gbá àwọn people yẹn ní ohùn. Tó bá dẹ̀ gbá àwọn people yẹn lóhùn tó ń kọ́, wọ́n á lè mọ bó ṣe máa yan àwọn kọ̀ọ̀kan tó máa wà ní ibẹ̀ yẹn, tó máa máa dúró síbẹ̀ láti máa ṣọ́ ibẹ̀ yẹn, tí kò fi ní táwọn ará bí òfin ní ráyè láti wọ ibẹ̀ yẹn. Ààrẹ pé chairman local government, Ìfẹ́lódùn local government náà, Honourable Fẹ́mi, ẹ bèèrè lọ́wọ́ wọn, dìjọ sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n jọ strategize lórí ẹ̀ wípé as the chairman of the local government, nígbà táwọn kọ lẹ́tà sáwọn governors, sáwọn governors ọ̀dá wọn lóhùn, you as the chairman of that local government, a fẹ́ wá sí ọ̀dọ̀ yín. Wọ́n béèrè kọ́kọ́ lọ́wọ́ ẹ, béèrè lọ́wọ́ chairman local government. Kì í ṣe pọ́ béèrè anything lọ́wọ́ ẹ̀, but wọ́n láti gba order lọ́wọ́ ẹ̀ pé a fẹ́ wá síbẹ̀ yẹn o, wá ṣe nǹkan báyìí o, a fẹ́ wá ṣe meeting ní ibẹ̀ yẹn o. Tá bá dẹ̀ jókòó ṣe ìpàdé níbẹ̀ yẹn, á jẹ́ ìbẹ̀rù fún àwọn people yìí. Then ìwà táwọn bá wá síbẹ̀ ńkọ́, àwọn á lè mọ báwọn ṣe máa jókòó láti wo àwọn wo ni àwọn fẹ́ yàn síbẹ̀ yẹn tó máa wà mẹ́rin, tó máa secure bẹ̀yẹn, tí ò fi ní sí problem ní ibẹ̀ yẹn. Ẹ béèrè lọ́wọ́ chairman local government yẹn, Honourable Fẹ́mi, pé kí ló padà sọ fún Ìbà lẹ́yìn tí wọ́n jọ sọ̀rọ̀ bíi ẹ̀mí ló kàn. Nígbẹ̀yìngbẹ̀yìn, ó ní nǹkan tó padà sọ fún Ìbà. Tó bá yẹn pọ́n ti aláwọ̀ Ìbà kí bá wá síbẹ̀ yẹn láti wá ṣe meeting níbẹ̀ yẹn, because Kwara State, tí bàbá ti ń bọ̀ ní Kwara State, jìnnìjìnnì máa ń bò wọ́n ni. Ẹ̀yin náà ṣáà gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tí ìkan nínú àwọn APC chieftain tí wọ́n sọ. Ẹ gbọ́ nǹkan tó sọ náà nínú fídíò tó sọ nígbà yẹn, nígbà tí bá fi wá sí Kwara State, nígbà tó sọ pé ìbá ò gbọ́dọ̀ wá sí Kwara State, ìgbà kan wà tó lọ sí Kwara State nígbà yẹn tá a fi lọ ṣe meeting níbẹ̀. Ẹ gbọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí panic, tó bẹ̀rẹ̀ sí bẹ̀rù, tó ń rò pé bóyá Ìbá wá bá wọn jà ni níbẹ̀ ni. Kò dẹ́n ṣe ti jà, because àwọn Fúlàní wọn claim pé ilẹ̀ Yorùbá ni. Àdé sọ fún wọn pé no, ilẹ̀ àwọn ni àwọn nínú ilẹ̀ tiwa ni, Yorùbá ló ní Kwara State. Àníláì láti wọbẹ̀ láti wá ṣe nǹkan tó bá fẹ́ ṣe mẹ́. Ẹ béèrè lọ́wọ́ wọn now. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ wa méjì ni wọ́n pa nínú wàhálà tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ yìí? Ọmọ ẹgbẹ́ OPC méjì ni wọ́n pa nínú wàhálà tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ yìí, látara pé à ń dáàbò bòlú. Two of our members, ẹni tó máa ṣe kẹta wọn, tí bàtó ṣe kẹta wọn, ìyẹn jẹ́ àbúrò ọmọ ẹgbẹ́ wa, Saheed Abayan, commandant wa ni, operator ni. Àwọn tó máa ń la igi, tó máa ń la igi, tó máa ń ṣe gbàṣàwò yẹn nílùú Òkè Ọdẹ, ẹ béèrè dáadáa, ìkan náà member wa tí wọ́n pa ni. Ẹlẹ́ẹ̀kejì, Tajudeen Ogunjìn. Tajudeen Ogunjìn, deputy coordinator wa ni lókè Ọdẹ ńbẹ, ó pẹ̀lú àwọn tó ń pa lókè Ọdẹ.
Eléèdú ni, èédú ló máa ń tà. Ó ní ìyàwó ẹ̀ ń pariwo tó gbámú, tó sọ pé wọ́n pa ọkọ òun ìgbà wo tí tó go viral yẹn, òun ni member wa ni. Kí lẹ mọ̀? Sacrifice ọ̀rọ̀ mélòó ni ẹ bá òun ṣe? Ẹnìkan tó kàn máa ń jáde tó máa ń sọ̀rọ̀ anyhow ni. Kí lẹ mọ̀? Ẹ mọ̀ nǹkan kan, you know nada. Ẹ dẹ̀ máa ṣe bíi pé bóyá ẹ ju bẹ́ẹ̀ ṣe wà yẹn lọ. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ tí ibà ń kására. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń kására. So gbogbo effort ibà ẹ fẹ́ kó máa jáde síta, kó máa sọ̀rọ̀, kó máa ṣe bòtòbòtò bẹ́yìn ṣe máa ń ṣe, kò possible. It is not possible. Ọ̀dẹ̀ nígbèsè míì tàtúngbé again. So ibà òsùn, ibà owó, gbogbo èrò ọkàn ibà bí ilẹ̀ Yorùbá ṣe máa tùbà, bó ṣe máa túṣẹ ni. Àmọ́ ẹ̀yin gbéra yín dé, ẹ̀ tún ti bẹ̀rẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ dirty garbage propaganda yín ní last time yẹn, ó nìyẹn o. Òun lè tún ti bẹ̀rẹ̀ báyìí, òun lè tún bá bọ̀ báyìí o. Tó máa jábọ̀ kiri, tẹ́ máa sọ nǹkan tí ò lẹ́tọ̀ọ́, tẹ́ máa sọ nǹkan tí ò tó nǹkan. Gbogbo gbà ni ẹ bá ti ẹ máa rí nǹkan kan sọ ṣáá ni, wọ́n máa rí nǹkan kan sọ ṣáá ni against anybody. Wà á kọ́ máa sọ̀rọ̀ tó wù ẹ́, wà á máa sọ̀rọ̀, wà á máa sọ̀rọ̀ jákujàku. Ibà Gani Adams kì í ṣe ní àrífín o, mò ń tẹnu mọ́ o. Ibà Gani Adams kò kì í ṣe ní àrífín. Ibà dẹ̀ gbìyànjú tiwọn nílẹ̀ Yorùbá, wọn dẹ̀ sì dúró, wọn ò dúró rárá, wọ́n sì ń ṣe lọ bí ilẹ̀ Yorùbá ṣe máa túbà, bó ṣe máa túṣẹ́. Owó tí bá ń ná lórí kílẹ̀ Yorùbá kó túbà kó túṣẹ́ kì í ṣe owó kékeré.
Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ gẹ́gẹ́ bí àlàyé. Kí lè ro tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣàgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.